Okay, it's here again, Ogbomoso Cradle Carnival 2025, this December. All right, it's going to be loud again, lovely. I'm inviting you all to please come. Come and merry with us. Come and have fun. Come and see culture. Come and see the tradition from the root. Yeah, I'll be expecting you there at Ogbomoso Cradle Carnival 2025. I'll be waiting for you there.
I would like to invite all sons and daughters and our well-wishers of Ogbomoso land to come home for 2025 Ogbomoso Cradle Carnival. You are all invited.
The Ogbomoso Cradles Carnival 2025 is scheduled to take place from December 18th to 22nd of December 2025. The event is a cultural celebration designed to promote Ogbomoso's heritage and unity.
يا ربنا يا إلهي اغفر لشيخ الهلوري عليك بالصالحين في زمرة المرسلين.
يا ربنا يا إلهي اغفر لشيخ العلوي عليك بالصالحين في زمرة المرسلين.
يا ربنا يا إلهي طول آيات المدير حبيب الله بن آدم بالمصطفى ولي.
الله يا ربنا يا إلهي اغفر الآيات المدير حبيب الله
ابن آدم
المصطفى ولنوري.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إلهي لك الحمد حتى ترضى ولك الحمد إذا رضيت ولك الحمد بعد الرضا.
الحمد لله.
Adúpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Láì ní tún máa fàágùn mọ́ àwọn tí wọ́n fi ti ìmọ̀ sọ tiwa dire, àwọn tí Ọlọ́run bá rán kí wọ́n máa jẹ́ olùkọ́ni, olùtọ́ni, olùréni. Bidayatan min rabbina al-akbar Sheikh Adam Abdullahi Al-Ilori.
رحمه الله تعالى.
Ìkẹ́ Ọlọ́run kọlọmọsá àwọn bá fà gbà.
آمين.
Gbogbo àwọn abíní wọn tí wọ́n ti wà níwájú, ọlọ́mọsàbà kí wọn lápapọ̀.
آمين.
Gbogbo àwọn atọ́ni wọn táwọn náà ti wà níwájú, ọlọ́mọsàbà kí wọn lápapọ̀.
آمين.
Ó fẹ́ kárí gbogbo àwọn ọmọ kí wọn káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńláyé tí wọ́n ti wà níwájú Ọlọ́run, ọlọ́mọsàbà kẹ́ni kọ̀ọ̀kan wọn.
آمين.
Lágbọ́nrin bẹ́ẹ̀, bàbá wa tòní, àlùfáà wa àgbà tòní, bàbá Lágége tòní, bàbá Maulana Sheikh Muhammad Habibullah Adam
أدام الله حياته.
OON, Babalagége, Mudir Markaz wa Sheikhul Markaz wa Imamu Jami'i wa Masjidihi. Ọlọ́mọsàbà sọ àfáà wa.
آمين.
Ọlọ́mọsàbà sọ àfáà wa.
آمين.
Èrò ọ̀tá kò ní ṣẹlẹ̀ wọn lórí láéláé.
آمين.
Fún wa kárí wọn àti gbogbo àwọn kúlàfáà tí wọ́n dá ìkọ̀ọ̀kan múnà mọ̀rọ́kìsì káàkiri gun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, ọlọ́mọsàbà bá wa pẹ̀lú nìkọ̀ọ̀kan wọn.
آمين.
La hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Bí a bá wo ìkàlẹ̀ wa, gbogbo àwa tí à ń wò wá nílé, à ń kí gbogbo wa ní kíkí léyìí tí fi ń lọ́lá jù. Tó bá jẹ́ pé àárọ̀ làfi ní a wà ní, a kí wa pé a káàárọ̀. Tó bá jẹ́ pé ọ̀sán náà ni à ń gbọ́ wa ní, a kí wa káàsán. Bó bá jẹ́ pé alẹ́ náà ni, a kí wa káalẹ́. Àmọ́ èyí tí fi ń dáa jù nínú gbólóhùn léyìí tí a máa fi kíra wa jẹ́ pé ìbẹ̀rẹ̀ rẹ̀ àlàáfíà ni, àárín rẹ̀ ìkẹ́ ni, ìgbẹ̀yìn rẹ̀ oore ni, pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ẹ̀yin tí ẹ̀ ń wò wá lójú amóhùnmáwòrán, tí ẹ̀ ń wò wá nílé, àwa tí a jáde yìí, àwa ní ọ̀dọ́ Markaz ní ìlú Ògbómọ̀ṣọ́. A rí i pé eléyìí náà ni àkọ́kọ́ léyìí tí a torí rẹ̀ láti ní pé ká jáde. Kò sí ń tọ́fà Nípa àwọn ọ̀rọ̀ kan léyìí tí a rí tó jáde lórí fọ́nrán Facebook ní àná, tí ọ̀kan nínú àwọn àfáà tí orúkọ ọkùnrin náà ń jẹ́ Mohideen Sọláhùdín, tí gbogbo ayé mọ̀ wọ́n sí Al-Ufas. Àwọn ọ̀rọ̀ kan jáde nínú fọ́nrán tí wọ́n ṣe lánàá léyìí tí wọ́n ń da orí ọ̀rọ̀ náà, wọ́n ń darí ẹ̀ sọ́dọ̀ àfáà wa àgbà, bàbá alágége tèmi ni wọ́n ń darí ọ̀rọ̀ náà sí. Ọ̀rọ̀ náà sì wá wúwo púpọ̀ látàrí àwọn tí ọ̀rọ̀ náà kó dání. Àmọ́ eléyìí náà ni àkọ́kọ́. Àwọn ọ̀rọ̀ kan tí ń ṣáájú léyìí tí a ti ń gbọ́ tí ń jáde lẹ́nu àfáà yìí láì mọyemọye àwọn ààyè, àmọ́ kò sẹ́nìkan kan náà wa tó jáde tó sọ̀rọ̀ rí. Wèrè sún, wèrè sún, wèrè sún, tí wèrè bá sún kàn gírí, wèrè ó padà wá da ojú kẹni tó ní kọ́ máa sún yẹn. Markaz, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi kọ́ wa, Markaz kọ́ àní syllabus pétọ́ ẹ máa ṣaṣa, ẹ yà wọ́n balẹ̀, ẹ bú àgbàlagbà, ẹ yẹ̀yẹ́ wọn, ẹ yẹpẹrẹ wọn, kò sí bí wọ́n ti kọ́ wa bẹ́ẹ̀. Markaz ní tìjú. Bàbá wa Sheikh Adam, wọ́n fi tìjú kọ́ wa, wọ́n fẹ̀kọ́ kọ́ wa, wọ́n fi ìmọ̀ kọ́ wa. Bí Markaz bá jáde, kì í ṣe pa wá ṣeré o, ìmọ̀ la wá ná, torí pé táwọn àfáà fi kọ́ wa náà nù. Alimu nasa uluma laysa yadri arrijal alimuhum annahum fil ilmi aqtabul jibal. Èyí tó jẹ́ ayé májẹ̀mú tá a gbà lọ́dọ̀ àwọn àlùfáà wa àgbàánu. Kí n má fa ọ̀rọ̀ gùn, ọ̀rọ̀ yìí ó ti ń lọ lọ́tún lọ́sì lórí agbágbé nípa tí àlùfáà tí mo dákọ̀ lẹ́ẹ̀kan yìí sọ. Kí ni ń bẹ nínú ọ̀rọ̀ wọn? Òun náà ni àwọn ìbú èébú, ìmọ̀ takù ọ̀rọ̀, ìmọ̀ yẹpẹrẹ ní ẹ̀hẹ́. Kí ẹ wọn náà sì má gbàgbé pé tààrà nọ́ọ̀sì kọfà kà ká máa tààrà kọfà àgẹ́ ìrùkà. Bí wọ́n ṣe ń rábùkù ẹnìkan, ayé náà rí tiẹ̀ o. Ìpàkó ń pàwọ́ tí wọ́n ń rí o, àwọn kan náà jókòó bí kan tí wọ́n rí tiẹ̀ náà. Kí n má fọ̀rọ̀ gùn, àwọn àlùfáà wa tí wọ́n ń bẹ nílẹ̀, kí n tó lọ nọ́rọ̀, bàbá wa gbà nílùú Ògbómọ̀ṣọ́ yìí tí Ọlọ́run ní kí á wà lábẹ́ ọ̀bùrándà wọn, tí wọ́n ń jẹ́ adarí gbogbo tí ń jẹ́ nìkọ́ Batul Markazi yìí tí lé toko tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́ lápapọ̀, bàbá wa Samatu Sheikh Al-Imam Isahak Ibrahim Kuranga, tí wọ́n ń jẹ́ ìmáàmù àgbà fún Ọlọ́run dá lápapọ̀, lábẹ́ àṣẹ wọn àbí lábẹ́ àti lábẹ́ àṣẹ bàbá wa Samatu Sheikh Alhaji Minkahil Bello, tí gbogbo ayé wọn mọ̀ wọ́n sí Misasco, tí wọ́n tún wá gbóyè ńláńlá dání nínú ìlú tí a wà tí ń ṣe Ògbómọ̀ṣọ́. Àwọn náà ni Waziri Muslimin fi Madina ti Ògbómọ̀ṣọ́. Àwọn ni aṣojú gbogbo tí ń jẹ́ mùsùlùmí lápapọ̀. Lábẹ́ ahọ́n wọn là ń kí gbogbo àwọn tí wọ́n ń jẹ́ bá ń gbọ́lá àwọn tí a dákọ̀ yìí nínú ìjókòó nìkan bá lápapọ̀ pé Ọlọ́run ò ní da sáàrù mẹ́rin kọ̀ọ̀kan wọn lọ́wọ́, Ọlọ́run ò ní ba dáadáa ẹnì kọ̀ọ̀kan wọn jẹ́. Àgbàkàlà haúlá wàlà quwwata illa billah. A máa ṣe ní ṣókíṣókí ni, a fẹ́ gbà yín ní àsìkò púpọ̀. Àwọn àlùfáà wa tí wọ́n ń bẹ ní ẹ̀gbẹ́ ọ̀tún mi, bàbá wa àgbà òdú ni wọ́n ń wòye ṣe àìmọ̀fólóko. Àwọn náà ni bàbá mi Sheikh Usman Hasan, ọlọ́jẹ́ kárí wọn pẹ́. Lápẹ́ àlàáfíà mi, bàbá wa àgbà òdú ni wọ́n, oníwàásí àgbà ni wọ́n, nínú ọ̀dọ́ tó milẹ̀ tó mi ìta lásìkò tá a wà nílùú Ògbómọ̀ṣọ́ yìí, ọ̀kan ni wọ́n. Bàbá wa Maulana Sheikh Alhaji Ankorib Muhammad Jami Abdul Wahab Ọ̀súnlépo, Amiru Jamsad wa Mudiru Markasi Dari Saadati Darain nínú Ògbómọ̀ṣọ́ tí a wà yìí náà ni wọ́n. Bákan náà, bàbá wa Alkhalifa Muhammadu Saheed Abdulhamid Ẹlẹ́rújà, táwọn náà ń jẹ́ amiru àti mudiru fún markazi Asaadat wa Naja ní arúmọlẹ́lọ́hún. Àwọn ustaz wa Sheikh Abdullatif Alabawi, àwọn olùfáà wa àgbà Sheikh Abdullahi, ọmọ àgbàlagbà Busairi Damilọ́lá Òkúmèbó Siru Lajidad, Ọlọ́run ní dààmú yín. Àwọn olùfáà wa àgbà Sheikh Abdulkabir Muhammad Awad, Ọlọ́run dààmú yín. Ká má fi eléyìí gba àsìkò wa, ká lọ síbi kókó ọ̀rọ̀ léyìí tí a torí ẹ̀ jáde. Ó náà ní ọ̀rọ̀ méjì kan léyìí tí gbogbo àná ti rí o nípa tí ẹni tí mo dákọ lẹ́ẹ̀kan yìí sọ tí fi ń tako bàbá wa Mudiru Markaz. Èyí kọ́ ni àkọ́kọ́ wọn, kódà kìí ṣe kejì, kìí.
Kìí ṣe kẹta tí wọ́n ti máa ń ta ọfà ọ̀rọ̀ sí bàbá náà. Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n wá sọ iná ni màá fi pe bàbá wa Al-Khalifa Muhammad Saheed níkàlẹ̀ láti bá wa ṣe ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà ní ṣókí. Fatafata masukura.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مركزي أفدي كروهي.
مركزي أفدي كروهي.
مركزي أفدي كروهي.
مركزي أفدي كروهي.
في حياتي ومماتي.
مركزي أفدي كروهي.
الحمد لله. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àtọrọ ìkẹ́ tọrọ gẹ̀fà nàbùwà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa tí ẹ̀ ń gbọ́ wa. Ọlọ́run kó jẹ́ kí a jọ ríra wa pẹ́.
Àmín.
Ṣókí ká má bàa fàágùn ní ọ̀rọ̀ tí àwọn àlùfáà wa bá wa bẹ̀rẹ̀ yẹn, òun náà ni pé ìjókòó tí a kójọ yìí, àwa ọ̀dọ́ Markaz nílùú Ògbómọ̀ṣọ́ tá a kójọ yìí, eléyìí àwa níwọ̀nba báyìí tá a kójọ, torí pé ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni, so ọ̀pọ̀lọpọ̀ ò sí ńlé, but àwa tá a wà ńlé náà la jókòó yìí. Eléyìí ó máa jẹ́ ìkìlọ̀ fún Alfa Muhyiddin. À ń fi eléyìí ṣe ìkìlọ̀ fún wọn torí wọ́n ti máa ń sọ tipẹ́, àtẹni tí wọ́n láwọn ń tẹ̀lé, wọ́n ti máa sọ tipẹ́, wọ́n ti fẹ́ máa fi àbùkù kan Markaz àti bàbá Mudirul Markaz. So wọ́n máa sọ̀rọ̀, àwọn máa ṣe tàkírù wọn nínú ọ̀rọ̀, nínú ṣesí. So eléyìí ó máa jẹ́ kìlọ̀ torí pé wèrè sún wèrè sún, tí wèrè bá sún kàn gírí, yóò padà yíjú padà sẹ́ni tí ń lé o. So eléyìí ó máa jẹ́ ìkìlọ̀ fún wọn pé wọn ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́, wọn ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́, torí pé a ní gbà kí ẹnìkan máa fi ẹnu àbùkù kan àfa wa. Nínú ìlú dájọ́ wa yìí, wọ́n ní wọ́n bú bàbá rẹ̀ wá lọ́jọ́ kúrì ò tí ì pé, ìwọ ló dájọ́ sí o, ìwọ ló dájọ́ sí. So a ní gbà kẹ́nìkan kan máa fẹnu àbùkù kan àfa wa. Bẹ́ẹ̀ sì lẹni tá à ń sọ yìí náà, òun náà máa pàpì máa rẹ̀ pọ́ mọ́ mọ́kàzì lòun náà, àtẹni tí ń tẹ̀lé gbogbo wọn náà máa mùtàláwínù ni wọ́n máa ṣe bí ẹ bá lọ bíbá yẹn tún lọ bíbá yìí díẹ̀. So gbogbo yín náà lẹ́ ń pè àpò mẹ́ra pọ̀ mọ́kàzì náà ní mọ́kàzì náà lẹ ti rí ìmọ̀ tẹ̀ ń lò tó fi wá ń sọ wípé ẹ mùdírù secondary school, tó o bá gba secondary school kó wá só lè débi tó dé yẹn ni ọ̀ lè débẹ̀ náà. So ẹ̀mí tá a fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé eléyìí ó máa jẹ́ kìlọ̀ ní ṣókí fún àlùfáà náà. So àwọn àlùfáà náà tún máa sọ̀rọ̀ sí torí àkókò.
Àkíyà àlùfáà wa tí wọ́n sọ̀rọ̀ ní ṣókí, Ọlọ́run ní barada wọn jẹ́. Máa sáré ta kankan gẹ́gẹ́ bí mo sọ síwájú pé méjì náà lọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tó fà á tí àáfàá yìí fi jáde láti máa sọ àwọn ọ̀rọ̀ kò bá kùn gbé síbi àyè tó ga, ó dẹ̀ ń gbèrò ni láti fa ọlá yẹn wálẹ̀, àmọ́ Ọlọ́run ò ní jẹ́ fún un, Ọlọ́run sì ní gbà fún un. Àwọn kan sáyé ṣáájú tiwọn náà, níbo ni wọ́n bá jẹ́ lónìí báyìí? Kò dáa ká mú nǹkan níbi tá a ti mú yẹn, ká wá kọjú sínú ilé, ká kọ̀yìn síta, ká mọ bùtọ́ bẹ́ẹ̀, ìyẹn burú jáì, ìyẹn ọ̀dá ibi àti mú mímọ̀. Ká má jẹ́ kanud, ká má jẹ́ àfẹ̀bẹ̀sù olóore. Ìmọ̀ márkàsì la gbà, ẹ̀kọ́ márkàsì la kọ́, kọ́dà nu tí a tó mọ̀ ohun márkàsì làáfà yìí náà ń lò. Ohun márkàsì yìí tẹ̀ ń tó à ń takò àyẹn yóò bí yín o. Ìmọ̀ márkàsì tẹ̀ ń lò yóò bí yín o. Ọlá márkàsì táyé fi ń wò yín tẹ̀ ń lò nílòkulò yóò bí yín o. Ẹ máa ṣe láti rí pé màá tún lọ sọ́dọ̀ àfáà mi àgbà táwọn náà tún dá sí i lórí ọ̀rọ̀ kejì, òun náà nípa tó bí táàfáà yìí fi ń sọ tí ń sọ yìí. Òun ní ìpàdé tí wọ́n pè ní ọ̀sẹ̀ tó kọjá níjọ́ Àlàmísì tó jẹ́ ọjọ́ kẹjọ oṣù kọkànlá ọdún tá a wà yìí nílùú Ìbàdàn, léyìí tí àpéjọpọ̀ Rọ́bìtọ́tù Àhímọ́ wàlúùlámà fi bìládì Yorùbá Edo and Delta tí wọ́n pè, òun lọ̀rọ̀ yìí ti jáde.
Nípa àwọn nǹkan kan táwọn àlùfáà wa àtàwọn bàbá wa àtàwọn olùmọ̀ wa tí wọ́n ń bẹ́ ń kàlẹ́jọ́ náà tí wọ́n rí lórí agbágbé nípa tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ sí àbí tó sọ níkàlẹ̀ ẹnìkan tóun náà ń pera rẹ̀ ní mufti, tí wàá ń sọ ń bẹ́ẹ̀ pé eléyìí lòun mọ̀ ní original mufti. Èyí ló fọ̀rọ̀ tí wọ́n fi pe ìmáàmù Ògbómọ̀ṣọ́, tí wọ́n fi pè é jáde pé kí wọ́n wá sọ tẹnu wọn, tí wọ́n sì pè wọ́n bí Mudiru Markaz ṣe sọ náà ní pé a ní fi ọmọ àparò sábẹ́ ká máa gbé ka. Ìmáàmù òwe pé ìmáàmù Ògbẹ́ tọ́lá ìmáàmù Ògbómọ̀ṣọ́ Bí wọ́n ṣe wí náà ní tọ́lá ìmáàmù Ògbómọ̀ṣọ́ jáde.
jáde.
Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ọ̀rọ̀ àrífín wo ní bẹ́ẹ̀, ọ̀rọ̀ àbùkù wo ní bẹ́ẹ̀ láyé àwọn yẹn níjókòó yẹn láàpẹ̀ àfa àpọ̀mọ́kéwù kò sọ̀rọ̀ àbùkù ń bi eléwù kí n má fàárín ẹ̀gùn má pè àlùfáà wa Al-Ustaz Abdulkabir Muhammad Awal Agbẹ́sìnga, tí wọ́n ń jẹ́ ọmọ fún bàbá wa Khalifatul Muslimin fún gbogbo tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Bismillah.
Alhamdulillahi rabbil alamin. A kí gbogbo àwọn àfáà wa tí wọ́n ti ń sọ̀rọ̀ látẹ̀kọ́, a sì kí bàbá wa Mudirul Markaz, a sì ṣàdúà fún wọn wípé Ọlọ́run títí ń kọ́ wọn máa ṣe látàná débi tó dé, Ọlọ́run ní padà lẹ́yìn wọn. Bó ṣe wù kọ́ta ó pọ̀ tó, bó ṣe wù kété yẹn ó pọ̀ tó, kó ṣe wù kí ìbàjẹ́ yẹn kó pọ̀ tó, Ọlọ́run ní jẹ́ kí ọ̀tá ó borí wọn. Gbogbo ilé àwọn àfẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o, Ọlọ́run má sì jẹ́ ó dàrú. Bó ṣe jẹ́ wípé ọ̀rọ̀ ó wúwo, àmọ́ ẹni tí yóò máa gbọ́ ọ̀rọ̀ yìí òun lẹni tó bá lóye. Òye làá sì fi mọ ẹ̀sìn ọ̀rọ̀. Ẹni tí ó bá wá ní làákàyè, tí ò ní làákàyè téèyàn fi gbọ́ ọ̀rọ̀ débi pé yóò ṣẹ, kò ní máa tí ọ̀rọ̀ ń wí. Ọ̀tọ̀ ní mọ̀ntúùkù lọ́dọ̀ àwọn oníkéwú, ọ̀tọ̀ ní mafuhum lọ́dọ̀ àwọn oníkéwú. A kàn lè gbọ́ ọ̀rọ̀ lásán nútíkọ́n kó má yéèyàn, ó lè yí ọ lásán láfùsọ̀n, àmọ́ kí ni máàna rẹ̀ ń wí, ó lè má ní ìdírákù ẹ̀. Bàbá wa Mudirul Markaz,
Damallahu hayatahu.
Bàbá òpónà kan sọ wípé principal lásán. Bàbá wa Mudirul Markaz wọ́n fákọ̀ principal lásán. Èèyàn tó jẹ́ wípé gbogbo àwọn pàráfísà, àwọn dàkátìrà ń jókòó, wọ́n ń wá rírì níwájú ẹ̀.
Wọ́n kẹ́kọ̀ọ́.
Àwọn tó kọ́ wọ́n gan kéwú, tó kọ́ ọ níwèé, wọ́n ń bẹ lábẹ́ bàbá wa Mudirul Markaz. Ṣé ọgbọ́n tó àwọn àfa rẹ tó kọ́ ni? Ṣé o ní làákàyè tó àwọn tó kọ́ ọ níwèé? Táwa sọ pé tó bá fi lè wá ní Mudirul Markaz tó ṣe tàkìrù wọn, ó ti ṣe tàkìrù àwọn àfa tó kọ́ wọn náà. Bọ́ ọ bá lọ Libya, ó lọ Saudi, ó lọ Kọ́tọ̀rù, gbogbo ibi tó bá ti wulẹ̀ kọ́ lọ ké mímà, ilẹ̀ yìí ló ti pilẹ̀ rẹ̀. Àwọn àfa kan ni wọ́n sì kọ́. Tó bá ń takò àwọn àfa, tó bá ń takò àfa àfa rẹ̀, ó ti takò àfa rẹ̀ náà nìyẹn. Ọ̀rọ̀ tí bàbá Mudirul Markaz sọ ní rọ́bìtọ̀ kò sí tó burú nú ẹ̀. Ẹ jẹ́ á bira wa léèrè, ká gbé ojú àbòsí kúrò, ká gbé ojú blind followership ká gbé kúrò, ká gbé ojú dogmatic followership ká gbé kúrò, ká wá fi làákà ìyanjú ọ̀rọ̀. Ẹ bá ń bi wọ́n léèrè, àwọn tí wọ́n ń gbó káàkiri lọ́nà láì bí ajá yìí, èèyàn kan ṣe é dúró lọ́nà méjì, ṣó ṣe é ṣe? Èèyàn kan ò lè dúró lọ́nà méjì. Imma an takuna fina, an takuna fina aw takuna fihim. Ìkan ló ṣe inú kó ń bẹ pẹ̀lú wọn àbí kó máa bẹ pẹ̀lú wa, o lè dúró lọ́nà méjì. Ọ̀ ń sọ fún èèyàn wípé ó kọ tí wọ́n pè é ni wọ́n fi ń pè é, báwọn kọ́ ló ṣe wí. Ká lọ padà sídìí fídíò náà, ẹni ọba ní kọ́ lọ wò ó. N tó ń wí níwájú àwọn bàbá Mudiru, wọ́n ń pè ọ́ lákin ojo ní ọ́, wàláì ojo làáfà náà. Ẹni tó bá dájú ọ̀rọ̀ sísọ, bó ṣe wí lẹ́yìn náà ni ó ṣe wí lójú. Èmi ń rí àní olóye lọ̀rọ̀ òye. Ẹni tó ní làákàyè yóò wo háàlù ọ̀rọ̀, yóò wo ìṣesí ẹni tí ń sọ yẹn gan. Nígbà míì èèyàn lè máa wí nǹkan míì tí ìṣesí yẹn yóò sì tó máa sọ nǹkan míì. Wọ́n ń pè ọ́ lákìkanjú, ọ̀tọ̀ ní bó ṣe wí, Níbi tá àfa náà ti wí, ọ̀tọ̀ ni ti ń wí padà nígbà tó dójú àwọn tó lọ́rọ̀. Bá àfa náà ṣe wí ò ní wípé kò sí mufti kankan lẹ̀ Yorùbá mọ́ lẹ́yìn wọ. Ẹni táwa mọ̀ ní mufti ní bá àfa náà ṣe wí nu, bó ṣe ń wí ọ̀rọ̀ rẹ̀ nìyẹn. Ó lè má jẹ́ life quote bó ṣe wí báyìí, àmọ́ mọ̀fúhùmù ẹ̀, ẹ rí i pé mo ní ọ̀tọ̀ ni mọ̀ntúkù, ọ̀tọ̀ ni mọ̀fúhùmù. Mọ̀fúhùmù ọ̀rọ̀ táfa náà sọ́njọ́ náà ni pé kò sí mufti kankan mọ́ nílẹ̀ Yorùbá ju mufti Ìwó lọ. Ó wá déwájú àwọn àgbàlagbà, àfa náà wá ń sọ wípé ẹ ẹ o, ní tí mo wí kọ́ o, mo ní mo mọ̀ wọ́ ní mufti, mo sì tún mọ ẹni yìí náà ní mufti. Ó wá ń sọ pé ó kọ tí wọ́n pè é ìnìwọ́ bá wọn pè é. Ọ̀dà ẹja wa bira wa léèrè, ẹja bira wa léèrè, ṣé èèyàn kan ṣoṣo tí è ṣe authorized personality under an authorized body, ó ní access láti fi èèyàn kan jẹ oyè lórí gbogbo ìlú àbí gbogbo ìran kan tó ní authority ẹ̀? Ẹ bá ń béèrè lọ́wọ́ ẹni tó ń sọ̀rọ̀ yìí, authority wo lọ́ba àwo ní láti yan èèyàn kan tí ó máa lord lórí affairs gbogbo ilẹ̀ Yorùbá? Ta ló fún ní ìjáza rẹ̀? Kò sí. Body kan ló dá dúró tí gbogbo èèyàn tó sì wà well recognized, òun ló ní access láti conferred èèyàn àti láti dethrone èèyàn. Ẹni tí ọba ìlú kan bá wá fi jẹ mufti, ìlú rẹ̀ lọ́mọ. Ẹni tí body tó jẹ́ wípé gbogbo ìlú ló ní representative níbẹ̀, òun ni recognized body, òun ló dẹ̀ ní authority láti manage affairs body yẹn. Mufti tí rọ́bìtọ̀ yàn, òun ni mufti ilẹ̀ Yorùbá. Ọ̀dà náà káwá béèrè lọ́wọ́ ara wa, ó lóko tí wọ́n ń pè é lòun náà ń bá pè é. Ọ̀dà nílé mi, nílé àwọn bàbá tó bí àwa ẹnì kọ̀ọ̀kan wa yìí, kò sẹ́ni tí ń jẹ̀ mọ́ Ògbómọ̀ṣọ́ ń bẹ̀. Ọ̀dà kémi náà wá kí n wá jí láàárọ̀ ọjọ́ kan, kí n wá ní ẹ máa pè mí ní màmú Ògbómọ̀ṣọ́. Ó sọ mí di màmú Ògbómọ̀ṣọ́. Tọ́ba wá béèrè pé bó ló ṣe jẹ́ kí ní à ó kọ tí wọ́n fún mi náà nìyẹn, mo ti di màmú Ògbómọ̀ṣọ́ náà nù. Ara ẹja fi sínú làákà, ẹja yẹn ká gbé wò. Àwọn àáfàá wa, Ọlọ́run ní jẹ́ kí ilé wọn bàjẹ́. Gbogbo ẹnìkankan wọn, Ọlọ́run ní dọ̀rọ̀ wa ní ọlá la hawla wala quwwata.
Akí àlùfáà wa Alustad Abdulkabir kó ohun ní àtàárọ̀, Ọlọ́run ní báwo náà jẹ́ o. Àfẹ́ kékeré ní ìwọ́gbọ̀n púpọ̀, eléyìí ó jẹ́ ṣókí ná ní kìlọ̀, ọ̀rọ̀ míì tó ń bọ̀ lẹ́yìn rẹ̀ o. Èyí ẹ̀hẹ́ ó kọ́kọ́ jẹ́ àkọ́kọ́ kìlọ̀ ló kọ gbogbo tí ń jẹ́ ọ̀dọ́ Markaz Ní ìlú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀ tá a wà yìí.
ní ìlú Ògbómọ̀ṣọ́.
Ẹ dákun, gbogbo lágbẹnusọ àwọn péréte ní báyìí ẹ̀hẹ́ náà là ń sọ pẹ̀lú àwọn àṣẹ àwọn àlùfáà wa tí wọ́n kọ́ wa, tí wọ́n tọ́ wa lókè, iná là fi ń sọ ní tá à ń sọ yìí o. Káfá náà látàzábù antuhinuna wa nukrimukum wa anna kufa al'aza ankum wa tuhsuna. Èyí tí mo sọ yìí, ọlọ́gbọ́n olóye ló lè yé. Law kullu kalbin hawa alikaita hajara làásìbà asáfàrù mìsìkọ́lá Aza wasalaamu alaykum
bidinari.
wa rahmatulahi wa barakatuhu.